Alágbára bí àrá, alágbára bí àrá, alágbára bí àrá o, ẹ̀yà Júdà. Kìnìún dé, ẹ̀yà Júdà. Bàbá ṣe láṣẹ pé bàbá ṣe láṣẹ pé ó yá ṣe láṣẹ pé ojú ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe láṣẹ pé ojú ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé. Bàbá ṣe láṣẹ pé ojú ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe láṣẹ pé ojú ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé. Bàbá ṣe láṣẹ pé ó yá ṣe láṣẹ pé ojú ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe láṣẹ pé ojú ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé. Bàbá ṣe láṣẹ pé. Káwọn yẹn sókè báyìí márùn akéda masanda kuli mo ṣètà. Ẹ̀fọ́ níbi tó rùbọ́ tá ní ọ̀nà dí, mo lọ májẹ̀mú àṣẹ ìpè yìí láàárọ̀ yìí lórúkọ Jésù ní ìkórìtà yẹn dandan ẹni tó rí àmì kan ṣe lórúkọ Jésù, ọ̀nà kó là níbẹ̀ lórúkọ Jésù sọ. Máa rú ẹ padà, ẹ káwọ́ yẹn sókè báyìí máa rú ẹ padà páàkùlì mo ṣètà. Gbogbo agbára tó ní bó ṣe kó gbàdúrà tó, tó ní kó gbàgbọ́ tó, tó ní kó rìnrìn àjò tó, tó ní rí kankan mọ́. Wọ́n akọ́nibẹ́ iná ṣáájú Olúwa, ó sì ju àwọn ọ̀tá rẹ̀ lọ. Akọ́nibẹ́ Ọlọ́run wa, iná ti ń jó ọ̀rọ̀ rẹ̀. Gbogbo ọlọ́ agbára náà, mo pẹ́ iná Ẹlẹ́dùmarè jáde láàárọ̀ sọ, iná jó ọ̀rọ̀ rẹ̀ lórúkọ Jésù, ó yá kó jó ọ̀rọ̀ lórúkọ Jésù. Káwọ́ yẹn sókè. Ẹ pariwo, èèyàn méje ni kò sọ. Bàbá, mo ti dé láàárọ̀ sọ.
Today, Let me see.
Jẹ́ kí n rí ọ. Mo fẹ́ rí ọ láàárọ̀ yìí.
I want to see you this morning.
Máa zó kàdàbà. Ó ní jẹ́ lè rí ọ kí n tó lọ. Ah, jẹ́ lè rí ọ kí n tó lọ. Àwọn tó rí ọ, ayé rẹ̀ yí padà. Ah, jẹ́ lè rí ọ kí n tó lọ. Mo ní jẹ́ lè rí ọ bàbá kí n tó lọ. Jẹ́ lè rí ọ kí n tó lọ. Àwọn tó lọ, ayé wọn yí padà. Jẹ́ lè rí ọ kí n tó lọ. Ẹ pariwo, bàbá, àwọn tó rí ọ, ayé wọn yí padà. Ẹ̀mí mímọ́, mi ò fẹ́ rìnrìn àjò bákan náà. Wọ́n máa bọ̀ ọ́, bàbá mi ò jẹ́ kí n rí ọ láàárọ̀ sọ. Mo fẹ́ rí ọ nínú ìpàdé tààrọ̀ sọ. Bàbá, pẹ̀lú ọwọ́ gbára, ẹ̀mí mímọ́, jẹ́ kí n rí ọ láàárọ̀. Ó yẹ túwọ́dà. Ó yẹ sọ. Ó yẹ sọ. Bàbá, jẹ́ kí n rí ọ láàárọ̀ sọ. Mo fẹ́ rí ọ. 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 Mo fẹ́ rí ọ sọ. Mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ. Jésù Olúwa wa. Ó jẹ́ já sọ̀rọ̀ ni.
Better talk.
Ó jẹ́ já sọ̀rọ̀.
Better talk.
Nígbà tá a dé Àrìmọ̀ lọ́jọ́ Thursday.
When we got to Arimon on Thursday,
Bá a ṣe ń gun òkè yẹn já.
as we were climbing up to the extreme, Daddy prostrate and he was praying.
Daddy dọ̀bálẹ̀, wọ́n ń gbàdúrà. Àwọn call kan wá wọlé láti Amẹ́ríkà.
There are some calls from America.
Ó ní, "Daddy."
Said, "Daddy," that I have testimony.
Ó ní, "Mo ti lẹ́rìí." Wọ́n bẹ̀ sí ní sọ̀rọ̀.
They begin to testify that the God of your call has answered me.
Ó ní, "Ọlọ́run ìpè yín ti jà fún mi." Ṣé wá níbi tèmi náà dọ̀bálẹ̀ sí?
As he was lying down,
Èmi wá tọ́ wọn pé Adéyínká.
and the Spirit came to me and said that
Sí ẹni tó wà ní Amẹ́ríkà.
To For people in America,
tó kàn ń wo fọ́tò lásán, tó ń wo fọ́tò lásán, tó kàn ń wo fọ́tò lásán.
looking at picture, I'm just looking at picture. I was just looking at picture.
Ẹ̀gbọ́n sí tí ìyanu dẹ̀ ń ṣẹlẹ̀.
Till miracle happen.
Mélòó mélòó wá ní èmi tí mo ń wò, tí mo ń wò, tí mo wò Ébẹ́lì Òjó lójúkorojú?
How many that I see him day to day?
Mélòó mélòó wá lèmi tí mo ń bá rìnrìn àjò papọ̀?
How for me to see today?
Ó jẹ́ ká gbàdúrà láàárọ̀ sọ.
Pray this morning.
Bàbá, mo ti dé.
Here.
Jẹ́ kí mi náà rí ọ sẹ́. Mo fẹ́ lẹ́rìí láàárọ̀ ìgangan ni sẹ́. Mi ò fẹ́ rí lásán. Wọ́n máa pariwo. Bàbá, Ọlọ́run Ébẹ́lì Òjó náà. Jẹ́ kí mi náà rí ọ láàárọ̀ yìí. Mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ. Ó yá dúró náà. Ó sọ. Kí n má bàa rí àjò yìí lásán. Olúwa, kí n má bàa wá lọ́wọ́ fún. Kí n má bàa padà bẹ̀. Máa kọ́ ọ̀dọ̀ kú ni mo sùn pa. Ayérayé, jẹ́ kí n rí Ọlọ́run sọ. Ẹ̀mí mi, jẹ́ kí n rí ọ. Olúwa, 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 jẹ́ kí n rí ọ. Jésù Olúwa wa. Ó jẹ́ jágba àwọn gbogbo ìlànà àwọn bàbá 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 èmi ń tulẹ̀ lẹ́nu.
You better pray. Our Father are here to pray for us. I'm just releasing little, little.
Àdúrà dẹ̀ nìyẹn, jẹ́ kí n rí ọ.
This is the prayer. Let me see you.
Jẹ́ kí n rí ọ láàárọ̀.
Let me see you this morning.
Jẹ́ kí n rí ọ láàárọ̀.
Let me see you this morning.
Ọkùnrin yẹn ti wà létí odò wọn fún odidi 38 years.
He was at the river of Bethesda for 38 years.
Ó retí áńgẹ́lì.
He was expecting angel.
Ó dẹ̀ dúró síbẹ̀, ó dẹ̀ wà ń bẹ̀ fún odidi 30 complete 38 years.
For 38 years.
Ó ti rà síbẹ̀.
He was rotting there.
Ṣùgbọ́n lọ́jọ́ tó rí.
But the day he saw him,
Márùn àtàdàbà. Ó ní bí àkéte rẹ dìde kó ṣe kí ló kó sì máa rí. Ó sì dìde.
lift your mat and
Wọ́n èmi náà pàṣẹ láàárọ̀ sọ. Márùn àtà. Mo dúró lábẹ́ ìpòrú. Mo sọ̀rọ̀ àṣẹjáde. Ẹgbẹ́ Olúwa lẹ́nu mi láàárọ̀ sọ. Kó tó kúrò nínú ìyẹn tí ò tí ì ṣẹlẹ̀ rẹ. Ní ọ̀rọ̀ lórúkọ Jésù. Ó yá kó fọ́nà àwọn ní ayé wọn náà. Alẹ́ pẹ̀tù bàbá, jẹ́ kí mi náà rí ọ láàárọ̀ sọ.
This morning.
Jẹ́ kí n rí ọ kí n tó kú òní sẹ́. Mo fẹ́ rí ọ. Bàbá, mo ti máa ń wò bó ṣe ń ṣiṣẹ́. Mo ti máa ń wò bó ṣe ń ṣiṣẹ́. Àwọn èèyàn ti ní ẹ̀rí. Wọ́n ti ní testimony fún. Bàbá, èmi náà fẹ́ lẹ́rìí àárọ̀ sọ. Mo fẹ́ ní testimony. Ó yẹ ká gbàdúrà. Bàbá, jẹ́ kí n rí ọ sọ. Jẹ́ kí mi náà rí ọ. Jẹ́ kí n rí ọ. Lọ́nà tó yàtọ̀. Olúwa, jẹ́ kí n rí ọ láàárọ̀. Ó yá dúró náà. Ó jẹ́ jẹ́ gbà. Bàbá mi, jẹ́ kí n rí ọ láàárọ̀ sọ. Jẹ́ kí n rí ọ. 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 Jẹ́ kí n rí ọ sọ. Bàbá, mo fẹ́ rí ọ. Olúwa, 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 mo fẹ́ rí ọ. Jésù Olúwa wa. Wọ́n palẹ̀ mọ́ ni mi ò ní àdó kan láti gbàlá tó mọ́jà jọ gbàdúrà.
No time to waste here.
A máa ń pèdè kan nílùú wa.
We use one language like this.
Àyín ó rárìn nù.
That is just walking, is just wandering about.
Ó ṣe ó rárìn nù. Tọ́ba sọ pé yẹn pé ni ó wá lásán.
He came in vain.
Kò rí nǹkan kan mú.
That he doesn't have anything to show forth.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Let's pray.
Wàá máa gbọ́n rẹ.
You will be shaking your body.
Ẹ̀yin ẹ̀mí tẹ́ ẹ bẹ́ lọ́nà àdúrà tààrọ̀ sọ.
Came with me in this prayer.
Ẹ lè jẹ́ kí ìrìn àjò tààrọ̀ yìí lásán.
Wandering around.
Wàá máa pariwo. Ẹ̀yin ẹ̀mí àtakò. Ẹ̀yin ẹ̀mí ìdúró. Ẹ̀yin ẹ̀mí iná. Kí lè dúró sí láyé mi sọ? Ọjọ́ mi ara yà. Ó yá bá iná jáde. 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 Ó yá dúró náà. Ó yá sọ. Bàbá.
You better pay.
Wọ́n ní lọ́jọ́ tí gbọ́, lọ́jọ́ tí Daniel ti kúnlẹ̀ tó ti gbàdúrà láti rán àṣẹ látòkè pé adáhùn àdúrà, ṣùgbọ́n àwọn ẹ̀mí kan dá dúró.
When Daniel prayed, and authority that his answer has been answered. There are some people that stop him.
Pàṣíà. Pàṣíà, ẹ̀mí ìdènà.
The power of disturbance.
Ẹ̀mí ìdíwọ́.
The power of stagnance.
Ó jẹ́ jágbàdúrà.
Better play.
Tí àwọn bàbá yìí bá lè ṣiṣẹ́ láàárọ̀ tó o bá rí nǹkan kan mú.
When our father prayed today and you cannot be able to hold something, that's the spirit.
Oh my God, ẹ̀mí yẹn ni. O gbọ́dọ̀ rí nǹkan kan. Já kọ́kọ́ bá ẹ̀mí yẹn wí ná.
Let's that spirit so that I didn't come here to pray.
Kó lè rọ. Gbọ́ mi ìwà gbàdúrà. Ṣùgbọ́n kí iṣẹ́ yẹn lè rọ.
For that work to be Let's Let's shout.
Ẹ pariwo sọ. Bàbá, gbogbo ẹ̀mí tó lè dúró ti ayé mi láàárọ̀ tí ò ní jẹ́ kí n rí nǹkan kan mọ́, tó lè jẹ́ kí n rìnrìn àjò fún láàárọ̀ sọ, wọ́n máa pariwo, ìwé ẹ̀mí yẹn dà, kí ló ń dúró ṣe láyé mi? Ẹ̀mí òfò, ẹ̀mí òfò, ẹ̀mí òfò, kí ló ń dúró ṣe láyé mi sọ? Wọ́n máa pariwo, ó yá bá iná jáde, ó yá bá iná jáde, ó yá bá iná jáde, ó yá dúró dọ̀. Kí ló ń dúró ṣe? Máa rú ẹ̀kọ́ mazaka, ìwé ẹ̀mí yẹn dà, mo rí iná, mo fi iná lọ́wọ́ rẹ̀ jáde, ìwé ọ̀yà jáde, ọ̀yà jáde, ọ̀yà jáde, ọ̀yà jáde, ọ̀yà jáde, ọ̀yà jáde, máa kọ̀dà mazaka, bàbá, bàbá, ọ̀yà, iná, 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 ọ̀yà, ọ̀yà, ọ̀yà jáde, Olúwa wa. Ó jẹ́jẹ́ àgbà.
Better pray.
Mo fẹ́ kú níbí.
I want to leave here.
Ṣé kò wá nídìí ní àyà yóò pa àwọn àjèjì.
The stranger will be scared.
Wọ́n dẹ̀ máa fi ìbẹ̀rù bójó sájà nínú jọ náwó yẹn sókè káyìdà márùwàkà pàyìdà púkìdà mọ́ọ̀kà àlìpà márùwàkìdà márùwàkìdà pàkúlì mùsùlùmí máyà ẹ̀mí àwọn pẹ̀lú ẹgbọ́n Olúwa lẹ́nu mi láàárọ̀ sọ, gbogbo ẹ̀mí tó bá àwọn dúró tó ní máa rìn àjò àdúrà láàárọ̀ sọ, tó ní òrírí kankan mọ́, wọ́n á ṣí àmì kan, wọ́n á pariwo fáyà mẹ́ta lórúkọ Jésù, ẹ̀mí yẹn dà lórúkọ Jésù, ọ̀yà kò jẹ́ lọ́wọ́.
They will
Fire, fire, fire. Ẹ ju ọwọ́ yẹn sí, ẹ ju ọwọ́ yẹn sí Ọlọ́run àwọn Ọlọ́run, ẹ ju ọwọ́ yẹn sí dáadáa.
Ẹ ju ọwọ́ yẹn sí bàbá dáadáa, ẹ jù ú sí.
Ọlọ́run yẹn
Begin to wave.
Hallelujah. Hallelujah.
Amen.
Ẹ jẹ́ gbogbo ènìyàn wà lórí ìdìde dúró.
Everybody stand.
Mo fẹ́ fa ètò lé bàbá mi lọ́wọ́.
I want to hand over the mic to my father.
Bàbá mi dáadáa ni wọ́n.
My good father.
Ẹni tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pe orúkọ wọn.
The one I call with humility.
Àwọn náà ni Prophet Benjamin Akande. Love you, sir.
Amen.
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 Gbọ́ eléyìí.
Listen to this.
Bó ti wù kí tíṣà ò mọ̀wé tó,
No matter how brilliant a teacher is,
ẹnìkan ni ó ṣe ipò 30 kíláàsì ẹ̀.
Somebody came or 30 in a class.
Bó ti wù kí àwọn tó mọ̀wé pọ̀ nínú kíláàsì tó,
No matter how brilliant pupils are in a class,
number one, pò kìíní, first position lè pé márùn, lè pé mẹ́fà, ó lè pé méje.
First position up to five, six, or seven.
Ibi tí a bá ti rí pò kìíní bíi mẹ́fà, kò ní sípò kejì, kò ní sípò kẹta, kò ní sípò kẹrin, kò ní sí karùn-ún.
Where there is six position, there cannot be third, fifth, or sixth.
Nínú ìpàdé àárọ̀ yìí,
The prayer this morning,
ẹ̀yin 12 tẹ́ ẹ máa mú pò kìíní,
12 people that will come first.
Ìwọ ni ó pariwo aleluya mẹ́ta.
Shout three hallelujah.
Sọ fẹ́ni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ pé màá mú pò kìíní àkọ́kọ́.
Tell the person beside you that first position is
Wàá wá pariwo aleluya mẹ́ta sí ọba àwọn ọba wọ́n tuntun náà.
Shout three hallelujah. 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 Hallelujah.
Ohun tó dúró bí odi níwájú rẹ̀, ó wó lulẹ̀. Mo kí gbogbo.
Ẹ̀yin ológo èèyàn, gbogbo ẹ̀yin aláṣeyọrí èèyàn.
Greetings to successful and glorious ones in the
Gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n.
Wise ones.
Gbogbo ẹ̀yin èjìká tí ó gbé aṣọ dúró tí ò jẹ́ kí aṣọ bọ́.
Greetings to every shoulder that makes clothes to be free.
Mo kí gbogbo ẹ̀yin church workers.
This is church workers.
You are too wonderful. God bless you.
Amen.
Kò ní rẹ̀ yín.
Amen.
Ẹ ò ní gbọ́fà.
Amen.
Mo kí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run.
The ministers of God.
Yóò máa dára fún yín.
It shall be with you.
Wow. Ẹ ti dùn jù. Ẹ ti pọ̀ jù. Ẹ ti ga jù.
You are too much.
God bless you.
God bless you.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ support vision yìí débì.
These that are supporting the vision of this church to this place.
Ẹ ní wé èèyàn retí. Inú mi dùn bí mo ti ń débì.
I'm so happy when I entered here.
God bless you.
Amen.
Yóò dára fún yín.
We shall go with you.
Mo wá kí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè.
Praise to all the ministers of God.
Àwọn adébálẹ̀ bí ọ̀wàrà òjò. Bàbá Prophet Dr. Adébọ̀wálé. Many more grace. Mo kí AGS.
This AGS.
Bó di ẹ̀yẹ pé kò tí ì wẹ̀. Bàbá Sẹ́wẹ̀jẹ́.
That is share You are blessed, sir.
More blessing. Gbogbo ẹ̀yàn gbé ọwọ́ ẹ̀ méjèèjì sókè.
Everybody lift up your two hands.
Ẹ̀mí Mímọ́ fún mi ní àdúrà méjì lórí ìjókòó.
Holy Spirit gave me two prayer points while on my seat.
Nígbà tí bàbá minister lọ́wọ́.
When Daddy was ministering.
Ohùn ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ò gbọ́dọ̀ borí tiẹ̀.
The voice of the person beside you must not be audible than yours.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà online, yóò dára fún yín níbi tẹ́ wà.
Online shall be well with you.
Orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tẹ́ wà tí ẹ ti ń wo program yìí.
All cardinal points of the world where you are to be at this program.
Àánú máa fọ̀ lórí yín. Gbogbo èèyàn gbé ọwọ́ ẹ̀ sókè.
Everybody raise your hands.
Olúwa sọ mi pé ká gbàdúrà lórí ọfà adámọ̀lẹ́sẹ̀.
God said we should pray about the arrow of hardship.
Ọfà adámọ̀lẹ́sẹ̀.
The arrow that makes us not to meet.
Kéèyàn pinnu pé mo fẹ́ ṣe báyìí.
That you have a plan to do something.
Mo fẹ́ dá báyìí.
I want to become This is how I want my journey to look like.
Mo fẹ́ rìn báyìí. Ṣùgbọ́n kó máa di ẹtì.
But it will not become abandonment.
Ọfà adámọ̀lẹ́sẹ̀ lára mi.
Arrow of abandonment in my body.
Ọfà adámọ̀lẹ́sẹ̀ lára ọmọ mi.
The arrow of abandonment in my body.
Iná Ọlọ́run.
Fire of the Most High.
Ó yá tí jáde. Ó yá bàbá. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Iná Ọlọ́run.
Ẹ sọ̀rọ̀. Ọfà adámọ̀lẹ́sẹ̀. Nínú àgọ́ ara mi. Rahaya máa lẹ́bi rúmi wọ́n sábìlì. Iná Ọlọ́run jẹ́ jáde. Ẹ sọ̀rọ̀ sókè. Àdúrà Jésù Olúwa wa.
Amen.
Ọfà adámọ̀lẹ́ṣẹ̀ ni ò jẹ́ kọ́mọ míì tí ì lè ṣe fóbi.
There is the reason why some children are here to be taking care of their parents.
Mummy, ẹ má worry o.
But don't worry.
Mo promise yín.
I promise you.
Gbogbo tí dem promise kò fulfill.
And he says to fulfill all his promises.
Ọfà adámọ̀lẹ́ṣẹ̀ ni ò jẹ́ kí ọkọ míì tó ọkọ ṣe fúnyàwó.
It is the arrow of non-fulfillment that makes some husband not take care of their wives.
A ní má worry kó tó di December.
He said, "Don't worry, before December."
I want to establish you.
No, Martin,
December bíi mẹ́ta mẹ́rin dẹ̀ ti ń kọjá, kò rí ṣe.
And he said to do it.
Kì í dẹ̀ ṣe pé kò fẹ́ ṣe.
It doesn't mean maybe I don't want to do it.
Agbára láti ṣe ni ò sí.
He doesn't have power to execute it.
Ẹ̀yin ikọ̀ ìríjú, ẹ jẹ́ ká gbàdúrà.
You ministers of God, let's pray.
Ọfà adámọ̀lẹ́ṣẹ̀ lára.
The arrow that makes to but not to be able to execute.
Táwọn rẹ̀ fi wù mí ṣùgbọ́n tí ò ṣe ṣe.
And maybe not be able to execute.
Táwọn rẹ̀ fi wọ́n mi ṣùgbọ́n tí ò ṣe ṣe.
Not be able to do.
Ọlọ́run ìpè Táíwò Òjó.
Taiwo Ojo.
Ẹ fi iná gbé jáde. Ó yá bàbá. Ẹ sọ̀rọ̀.
Wọ́n fa adámọ̀lẹ́ṣẹ̀, ó jáde, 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 jáde.
Ẹ sọ̀rọ̀.
Jáde, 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 jáde.
Ẹ sọ̀rọ̀.
Jáde, jáde, jáde.
Báyìí jáde lára mi.
Jáde, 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 jáde.
Àdúrà Jésù Olúwa wa. Gbé ọwọ́ ẹ méjèèjì sókè.
Raise your hands.
Mo fẹ́ kó gbà lẹ́ẹ̀kẹta.
I want you to pray three more times.
Àgbàdua kejì.
Then we'll go about the second.
Á wo ọ̀rọ̀ Ọlọ́run.
We'll go into the word of God.
Màmá wa kò tí a fún mi.
I'm time conscious.
Ọfà dámọ̀ lè ṣe mímú kẹlòmíì process travelling lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, ẹ̀márùn, wọ́n á dẹ̀ máa reject.
This same marriage, the reason why some people are praying, traveling four, five times and they will be rejected.
Ọfà dámọ̀ lè ṣe ní jẹ́ kó oríire tó wù ọ́ but kò ṣeé ṣe.
The arrow, it makes you to see something good but you not be able to do it.
Ẹ̀yin abiyamọ tí ẹ jẹun ọmọ, ẹ gbé ọwọ́ sókè.
You parent that wants to reap the fruit of the labor of your children, raise up your hand.
Ìwọ ọfà adámọ̀ lè ṣe lára mi.
The arrow that makes you to have plan but not to be able to execute it.
Tó ń fi ìrìn àjò ògo falẹ̀.
That makes the journey of glory to be sluggish.
Tó ń fi àṣeyọrí falẹ̀.
That makes my success to be sluggish.
Ó ọmọdún tó o ti rinlẹ̀.
Count the total number of years before that land.
Tó o sọ pé ò ní pẹ́ kọ́ tán. Ó ra ilẹ̀ sí kọ́.
It is point to build your house.
Kì í dẹ̀ ṣe pé kò wù ẹ́ kọ́.
It's not as if it is not pleasing to you to But it's not same arrow.
Ọfà yẹn ni. Ariwo yín láti ẹ̀yìn.
The all people from the back.
Jẹ́ kí ariwo rẹ kó disturb àdúgbò.
Let your not disturb this neighborhood.
Ọfà dámọ̀ lè ṣe lára mi.
It's not plan but not to execute my plan.
Yà bá iná jáde.
Come out of fire.
Ọfà dámọ̀ lè ṣe.
It's not plan but not execute.
Nínú iṣẹ́ mi, nínú ayé mi.
Business in my life.
Kílẹ̀ ń dúró ṣe?
What are you doing?
Ẹ jáde. Ó yá bàbá. Sọ̀rọ̀ sókè.
Ọfà àdọ́mọ̀lẹ́fẹ́ nílẹ̀ ìdúró.
Ẹ sọ̀rọ̀ sókè.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ẹ sọ̀rọ̀ sókè. Jésù Olúwa wa. Gbé ọwọ́ sókè, gbàdúrà kejì.
Raise up your hand, pray the second prayer point.
I'm watching the time.
Mo ń ṣiṣẹ́ pẹ̀lú àsìkò.
Ẹ gbé ọwọ́ sókè, gbàdúrà.
Raise your hand and pray.
Ẹ̀mí Olúwa ní kí n sọ fún yín kẹ́ ẹ gbàdúrà.
Spirit of God tells oh, that
Ohun tí mo wáyé wá dà, ọwọ́ ta ló há sí?
What I'm here to receive, which end is it?
Ìtí ọ̀pọ̀ wáyé wá dà.
What some people are here to
Bàbá Adébọ̀wálé kò ì dà.
He is here to fulfill his destiny.
Bàbá Lábánì sọ fún Jákọ́bù.
Laban told Jacob,
Ó ló wà ní ipá mi láti ṣe ọ́ níbi.
he said, "I have the power to
Ó wà ní ipá mi láti bà tiẹ̀ jẹ́.
He said, "I have the power to destroy your life."
Ó wà ní ipá mi láti rún ọ́.
He said, "What it takes to make I have what it takes to do you anyhow.
Ó wà ní ipá mi láti ṣe ọ́ rádaràda. Tí kì í bá ṣe Ọlọ́run bàbá rẹ tó yọ sí mi.
If not because of your God, your father that appeared to me."
Bàbá Adébọ̀wálé, àwọn kan wà tí wọ́n dàbí Lábánì.
There are some people that are like Laban.
Ntí ènìyàn fẹ́ dà láyé wọn á dẹ̀ gbà á.
They will collect someone's destiny.
Ó sì lórí ìdúró.
You are not on your feet.
Ẹ orúkọ Jésù.
Call the name of Jesus.
Ohun tí mo wáyé wá dà.
What I am to fulfill.
Ọwọ́ ta ló há sí?
Who says is it?
Ọlọ́run ìpè Táíwò Òjó. Ẹ fi agbára gbà padà.
To restore it.
Ìtí mo wáyé wá jẹ́.
I'm here to fulfill.
Ọwọ́ ta ló wà?
Who says is it?
Ẹ gbà jáde. Ó yá bàbá. Sọ̀rọ̀ sókè. Sọ̀rọ̀ sókè. Ẹ sọ̀rọ̀ sókè. Ohun tí mo wáyé wá dà. Ohun tí mo wáyé wá jẹ́. Làhàdàrú bí àgbàlá tìráyà máa ṣe bìyà. Jésù. Àmín mẹ́ta láìdúró rí Olúwa wá. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Ọwọ́ ẹ̀ sókè.
Raise your hands.
Gbọ́ eléyìí.
Listen to this.
Tó o bá dáńtọ́ wáyé wá dà, ó ráyé wá.
You are not existing.
Am I talking to someone there? Tó o bá lọ 200 years láyé.
You spend 200 years in this world
Tó o dáńtọ́ náà ń fi ọ wá dà.
and you are unable to fulfill your destiny.
Ṣé láyé irú ẹni bẹ́ẹ̀ máa dàbí ejò tó kọjá lórí àpáta tí ò láyé pa?
Such a person that will be like a snake that walk on upon a rock without an impact.
Gbé ọwọ́ ẹ̀ sókè.
Raise your hands.
Lọ́wọ́ ìyá ló wà ní àbí lọ́wọ́ bàbá?
Is it my mother's hand or my father's hand?
Táyé Kẹ́hìndé ní Jacob àti Esau.
Jacob
And Esau, they were twins.
Ísọ̀ Táíwò.
Esau was Taiwo.
Jákọ́bù Kẹ́hìndé.
Is Kehinde.
Pẹ̀lú àtìlẹ́yìn ìyá.
With the support of his mother,
Wọ́n gba ntí Ísọ̀ fẹ́ jẹ́ lọ́wọ́ rẹ̀.
he collected what he was supposed to use.
Ísọ̀ wá lọ́dọ̀ bàbá ẹ̀.
Esau went to meet his father.
Bàbá mi, ẹ fún mi ní tí mo fẹ́ dà.
Give me what I'm yet to fulfill.
Wọ́n ní mo ti fàbúrò rẹ̀ so lórí rẹ̀.
He said,
Ísọ̀ wí fún bàbá rẹ̀ pé, ire kan ṣoṣo ni ìwọ ní ni bàbá mi.
Genesis 27.
Súre fún mi.
Súre fún mi.
Àní fún mi pẹ̀lú. Bàbá mi. Ísọ̀ sì gbóhùn rẹ̀ sókè. Ó sọkún. Ísákì bàbá rẹ̀ dáhùn wípé, wò ó.
Ọmọ mi.
Ibùjókòó rẹ̀ yóò jẹ́ ìlera àti ibi ìrì ọ̀run láti òkè wá.
Ẹ lọ sí verse 40.
Nípa idà rẹ ni ìwọ máa Ìwọ ó sì máa ṣe arákùnrin rẹ.
Rẹ lọ́mọ jẹ. Ọmọ sí àbúrò rẹ.
Yóò sì ṣe nígbà tí ìwọ bá jẹ́ alágbára
Níjọ́ tí èrè bá ṣí.
Já àjàgà rọ̀
Ìjọ tó o bá lè gbàdúrà. Ìjọ tó o bá mọ̀ ń tọ́ wáyé wá ṣe. Wàá bọ́ àjàgà. Bí ọwọ́ ẹ̀ sókè.
Raise your hands.
Àwọn kan ń bẹ tí wọ́n ń pè ní gbàràdà.
There are some set of that perform people's wonder on their behalf.
Gbàràdà.
They are the one that will perform your wonders.
Bí ọwọ́ ẹ̀ sókè.
Raise your hands.
Ohun tí mo wáyé wá dà.
My destiny I'm here to fulfill.
Olúwa, fi ọwọ́ iná wọ ìdílé mi.
Oh Lord, go with your hand of fire into my family.
Rìnrìn àjò àìláàánú lọ ilé bàbá mi.
Let the journey be merciless in my father's house.
Rìnrìn àjò àìláàánú lọ ilé ìyá mi.
The journey of that is merciless, take it from my house.
Rìnrìn àjò àìláàánú lọ gbogbo bí mo gbà kọjá.
Merciless journey, go to wherever I want.
Ìtí mo wáyé wá jẹ́.
My destiny I'm here to fulfill.
Ọwọ́ ta ló wà?
Whose hand is it?
Ẹ fi àrá gbà.
Stand up to get it from me.
Ẹ fi ìjì gbà.
Stand to get it from me.
Ẹ fi iná gbà padà fún mi. Ó yá bàbá. Yes. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Jésù Olúwa wa. Gbé ọwọ́ ẹ sókè.
Raise up your hand.
Mo wà lórí òkè kan.
I was on a mountain.
Mo forúkọ bòmẹ̀lẹ́ láṣìírí. Mo ń gbàdúrà ní ọjọ́ kẹta, mo parí prayer.
The third day I was praying when I was through in prayer.
I wanted to drop down and I heard the voice of God.
Mo fẹ́ sọ̀kalẹ̀. Mo sì gbọ́ ohùn Ọlọ́run.
Àkàndé, lọ sí orí òkè báyìí.
I can go to this mention mountain.
Lọ pàdé ìránṣẹ́ mi báyìí.
Go and meet my servant is there.
Mo bá délé, mo bá sọ fún ìyàwó mi.
I told my wife when I got to She said we are going together.
Àwọn làjọ ń lọ ni. A bá ki mọ́tò mọ́lẹ̀. Mi ò fẹ́ dárúkọ bàbá.
I don't want to mention the person's name, but he's one of the superior in CAC.
But ọ̀kan nínú àwọn àgbà CAC. Gbogbo gbogbo alámọ̀ bàbá.
He's well known.
A bá gba orí òkè wọn lọ.
We went to his mountain
Bá a ṣe ń park.
and we parked.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wá program yẹn, Port Harcourt, Benin, Abuja, Àwọn kọ̀ọ̀kan tí wọ́n mọ̀ mí, wọ́n ń kí mi.
Many Mr. Port Harcourt, Benin, Abuja. Them, they were greeting me.
Wọ́n bá ń tọ́ bàpò wọn fún mi lówó.
They were giving me money.
Mo bá ní àbòwò lọ́lọ́run fẹ́ wá ká ní.
I was like, maybe God actually want me to come here to collect money.
Mo bá gbọ́ Olúwa pé àyàbá ni tó ń rí o.
What you are saying is not what I said to do.
Tí mo fẹ́ kó o wá ṣe.
What I want you to do,
Fọwọ́ kan ìṣẹ́ tí a sọ ìránṣẹ́ mi.
touch the hem of my garment.
Kó o sì gbọ́n tí yóò sọ.
And this is what he will say.
Mo bá sọ fún mummy, mo ní tó Olúwa sọ fún mi rí.
This is what God told me.
Bóun ní ọwọ́ mi ó sì á ka aṣọ bàbá?
How am I going to touch the hem of that garment?
Láì mọ̀ pé that will be the last program tí bàbá ó ṣe kó tó jáde láyé.
Ìyẹn ni program ìkẹyìn that he did before he died.
Bóun ni n ó ṣe fọwọ́ kan?
How am I going to touch the hem of the garment?
Ìyàwó mi ní tó bá ti sọ Olúwa ló ní ẹ wá, yóò fún yín ní.
My wife said, so far as God's voice, don't worry, I like you.
Bàbá dé ní aago 1 òru.
When it was 1 a.m.
Nínú jeep, Lexus jeep tó burú.
In a Lexus Jeep, modern one.
Bàbá tó ń sọ nígbà tó ń ṣe program pé 11 million ní mọ́tò yẹn.
He said that the worth of that Jeep is 11 million.
But nígbà bàbá ó sọ.
But when he would design,
Mo fi ọ gbàdúrà yìí, a wà lọ́nà ọ̀rọ̀ Ọlọ́run, a máa gbàdúrà mẹ́rin sí èmi á dẹ̀ drop microphone.
Now drop the mic.
But I strongly believe in God. Every prayer you are going to offer here today shall surely be granted.
Gbogbo àdúrà tí wàá gbà mí lónìí. Amen.
Bàbá Adébọ̀wálé, àwọn méjì wá lọ ẹ̀yìn bàbá.
Ẹ̀rọ Adébọ̀wálé. Two people, they were behind him.
Wọ́n wá lọ mú bàbá lẹ́yìn.
They were holding his Two people came meet him
Àwọn méjì wá pàdé wọn. Wọ́n wá gbé àpótí sí ẹnu step board.
and they put
Ibẹ̀ yẹn mo ti kọ́kọ́ ń gbàdúrà.
I pray.
Ọlọ́run ò fẹ́ rú ọ̀rọ̀ yìí.
God, I don't want this kind of wealth.
Mi ò fẹ́ ọ̀rọ̀ tí mi ò ní lè gbádùn.
I don't want the kind of wealth that I will not enjoy.
Ẹnìkan wá gbé ẹsẹ̀ bàbá. Wọ́n gbé orí àpótí.
They were helping him with his leg.
Wọ́n gbé ẹsẹ̀ kejì. Kí bàbá tó sọ̀kalẹ̀ nù mọ́tò.
Before he come down from the jeep,
Ọbẹ̀ tó 5 to 10 minutes.
it took him up to 5 or 10 minutes.
Bàbá gba microphone.
He took up the mic.
Mo wá wò pé bó mo ti fẹ́ fọwọ́ kan bàbá.
I was like, how am I going to touch him?
God so kind.
Ọlọ́run dára.
PA bàbá wa jẹ́ ọ̀rẹ́ mi tá a jọ lọ Bible college 1987.
He happens to be a friend of mine that went to same theology in 1987.
Mo kàn lọ bá ọ̀rẹ́ mi.
I went to him.
Mo bá fọwọ́ kan bàbá.
I shook his hand. My friend.
Bàbá bá wò mí lẹ́yìn, wọn ní okú ọgbọ́n.
Wow, what a wisdom.
Mo ní yes sir, yes sir. Mo á lọ dúró, Ọlọ́run ó ṣe, mo ti fọwọ́ kàn wọ́n.
Thank you, Lord, I've touched him.
Nígbà bàbá máa gba microphone,
When he took over the mic,
àṣà bàbá ni wọ́n ti yín náà lẹ̀. Bí mo ti dá sáwọn
the way he is that they reduce the light.
àṣà wọn nìyẹn, wọ́n ti yín náà rẹ lẹ̀. Tí wọ́n bá lẹ́nìkan tí ó gbàdúrà, bàbá ò ní ẹ fi lẹ̀, wọ́n ti yín náà lẹ̀.
See that that's not praying, we say that they reduce the fire.
Èrò tì lọ.
People were many.
Bàbá ní ẹ wo bí gbogbo yín ṣe pọ̀ tó yìí.
Daddy said, as many as you are.
Ó ní owó tí ń bẹ nínú àkáǹtì òun.
That the money in his account.
Wàá gbàdúrà àgbàforí lu ara. Ó lè gorí àga, ó lè rá òpó mú, ó lè di ògiri mú, ó lè já lọ, ó lè tú gèlè sọ̀rọ̀.
You have to pray. You are permitted to pray anyhow.
Bàbá ní ẹ wo bí gbogbo yín ṣe pọ̀ tó yìí.
He said, look, as many as you are.
Ó ní Ọlọ́run ti fún mi lówó.
That God has given me money.
Ó ní mo ní owó tí màá fi bọ́ yín fódìdí ọdún 5.
I have what it takes to feed you for 5 years.
Tí màá sì ṣe pé wípé ẹni tó bá fi ọjọ́ kan gbààwẹ̀ nù yín kó kú.
And I will cause whoever fast for a day among you should die.
Ó ní màá bọ́ yín for 5 years.
He said, I will feed you for 5 years.
Ó ní lẹ́yìn tí n bá bọ́ yín tààrọ̀ tọ̀sán talẹ́.
After giving you three square meals,
Tí n bá wo àkáǹtì mi padà.
if I should check my balance,
Ó ní tí yóò tún kù nù àkáǹtì.
what I will have left,
Ó ní màá tún bú sẹ́rìn.
I will still be smiling.
Ó ní ṣùgbọ́n ẹ wò mí báyìí.
But look at me now.
Mi ì má dùn mọ́.
I don't know what sweetness is again.
Ó tí ì gbọ́n kankan. Ara ta mí pòrò. Bàbá wa sọ ní ọdún yẹn.
Said that year,
Ó ní 5 years ago làwọn ti jẹ ẹran kan yìí.
ó ní ọdún 5 sẹ́yìn, that was the last time he ate meat.
Wọ́n béèrè lọ́wọ́ ọmọ tí ń dáná fún wọn.
He asked the person that used to cook that what have you been giving me?
Wọ́n ní kí lẹ̀ ń ṣe fún mi? Ìyẹn ní ẹja ni sà.
He said it's fish.
Wọ́n ní irú ẹja wo?
Which one?
Wọ́n ní ẹja tútù. Bàbá ní wọ́n tún gbọ́dọ̀ fọwọ́ tẹ̀ ẹ́ káwọn tó lè jẹ.
He said the fish must be pressed for him to eat it.
Bàbá ní àwọn wá lọ bá Ọlọ́run.
Daddy said he went out to meet God.
Ibi àdúrà wà rẹ o.
This is where you have to pray now.
Ibi tó ti gbàdúrà àgbà sọ nínú.
At this junction, you have to pray with the entire body.
Lẹ́yìn àdúrà yìí, a máa wo ọ̀rọ̀ Ọlọ́run.
Lẹ́yìn yẹn, a máa gbọ́.
Lẹ́yìn ọ̀rọ̀ náà, a gbàdúrà mẹ́rin sí.
After the God will pray for me prayer.
Wọ́n wo àkókò.
I'm time conscious.
Bàbá láwọn wá lọ bá Ọlọ́run.
He said he went to meet the Lord.
Pásítọ̀ Lẹ́dẹ́, wọ́n ní àwọn sọ pé Olúwa, kí ló dé tó fún mi ní ọ̀rọ̀ alẹ́?
He said, oh God, why did you give me old age wealth?
Ẹ wà lé, wọ́n láwọn ní Olúwa, kí ló dé tó fún mi ní ọ̀rọ̀ lójú ọjọ́?
Why don't you give me my early age?
Wọ́n ní Olúwa wá dá wọn lóhùn.
God told him.
Wọ́n ló pe àwọn ló pe àwọn.
He called him his name.
Pé mi ò fún ọ ní ọ̀rọ̀ ọjọ́ alẹ́ o.
I didn't give you old age wealth.
Ọjọ́ tí mo ti pè ọ́ ni mo ti kó gbogbo ntọ́ dà láyé lé ọ lọ.
The day I called you, I give you everything you're supposed to use to
Wọ́n làwọn wá ní Olúwa, kí ló dé tí mi ìwà dà?
And I said, oh God, why is it I didn't fulfill my destiny on time?
Wọ́n ní Olúwa wá dá wọn lóhùn.
God answered him
Pé àwọn àjẹ́ ìdílé rẹ ló gbà lọ́ọ̀ rẹ.
that your family which is collected from you.
Bàbá ní Olúwa dẹ̀ pé àwọn nígbà táwọn pé 36 years.
He said God called him when he clocked 36 years.
Aládùúgbò sì ni bàbá.
And he was so prayerful.
Mi ní dárúkọ.
I won't mention his name.
Ah ah ah, ìbá bàbá níbi tó sùn sí. Aládùúgbò ni bàbá o. Ìgbà mẹ́rin nígbà tí ọ̀run wá dá padà, wọ́n á wá gbé mọ́tò tuntun dé. Bàbá ò ní mọ́tò oko mi tó ti lé kan sí. Bàbá wọn at the age of 36.
At the age of 36.
Àwọn àjẹ́ wá dá padà ńgbà bàbá pé 76.
Which is restored when he clocked 76 years.
Bí bàbá ti jí aládùúgbò tó.
That's power prayerful he was.
Àjẹ́ ìdílé gba 40 years.
Family which collected 40 years for him.
Nínú ohun tí bàbá fẹ́.